Àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ ẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Mariam ló ti sọ̀rọ̀ tó sì jẹ́wọ́ nípa bí ọwọ́ ti tẹ̀ ẹ́, tó ní òun mọ̀ wípé ìwà ìṣekọlù àti ìwà ìbàjẹ́ òun náà ni wọ́n hù, ṣùgbọ́n tóun pinnu láti fẹ́ ọ̀kan nínú wọn. Bákan náà ni àjọ UNICEF ti fi ẹ̀hónú hàn nípa bí ó ti di wípé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà nínú hílàhílo. Ọwọ́ ọlọ́pàá ló ti tẹ afurasí afọ́lé kan tó jẹ́ ẹni ọdún 23, tí wọ́n sì gba ẹ̀rọ ìléwọ́ 16 lọ́wọ́ ẹ̀ àti àwọn míì nílùú Ìbàdàn. Lórí ètò ìdìbò ọdún 2023, Primate Ayọ̀délé òun ló ti sọ̀rọ̀ nípa àwọn ìran tuntun tó rí, pàápàá lórí ẹgbẹ́ òṣèlú PDP àti Wike. Nílẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun ni wọ́n ti kéde bí wọ́n ti fẹ́ gbàkóso lọ́wọ́ orílẹ̀-èdè Burkina Faso, tí wọ́n sì fi igi gún ìwé òfin ilẹ̀ náà. Lábala ìròyìn eré ìdárayá, àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù sí àjọ NFF ni wọ́n ti ní kí wọ́n má ṣe gba akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè fún ikọ̀ Super Eagles. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Arábìnrin kan, Mariam Abubakar, tí ọwọ́ tẹ̀ ní ọjọ́ 10 oṣù kínní ọdún yìí lórí wípé ó ń kó àwọn ohun ìjà olóró àti àwọn ọmọbìnrin fún àwọn aṣèkọlù, òun ló ti sọ ìjẹ́wọ́ míì. Nígbà tó ń jẹ́wọ́ yìí, Mariam Abubakar ló sọ̀rọ̀ wípé òun mọ̀ pé ìwà ìṣèkọlù, ajínigbé àti ìdigunjalè ni wọ́n ṣe, ṣùgbọ́n tí òun pinnu láti fẹ́ ọ̀kan nínú wọn pẹ̀lú bó ti jẹ́ wípé ọ̀rọ̀ ètò ìgbéyàwó òun ṣe rí, tó sì ní ọkọ òun ò kí ń tọ́jú òun, ṣùgbọ́n tó jẹ́ àwọn ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí ló máa ń tọ́jú ẹ̀, tó sì máa fún ní owó púpọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn aṣèkọlù yìí ni wọ́n fún òun ní owó tó tó 30,000 náírà, ìyẹn ₦30,000 sí 50,000 náírà fún eléyìí tó bá jọ ṣe àjọṣepọ̀ láàrin wọn, tóun sì tún máa bá wọn ra àwọn nǹkan kan láti má jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n. Ó ní ní ọjọ́ kan, àwọn aṣèkọlù kan ní kí wọ́n ní kí òun gbé àwọn ọmọbìnrin fún àwọn, tóun sì fún wọn ní ọmọbìnrin méjì, tí wọ́n sì fún ọ̀kọ̀ọ̀kan nínú wọn ní 50,000 náírà fún alẹ́ kan tí wọ́n ṣe. Bákan náà ló sọ̀rọ̀ síwájú wípé òun rí wípé ọmọ òun tí wọ́n jẹ́ ọmọ ọdún 15 àti ọmọ ọdún 23 náà tún lè jẹ àǹfààní ọ̀rọ̀ yìí, tóun sì wò wípé kóun lọ fi wọ́n han àwọn aṣèkọlù náà, tí wọ́n sì fún àwọn náà ní owó púpọ̀. Ó ní púpọ̀ nínú àwọn bùkátà tóun ní, bíi oúnjẹ àti bíi kó máa fún wọn lóúnjẹ àti bíi kó máa raṣọ fún wọn náà, ló di wípé wọ́n ṣe àdínkù rẹ̀ lórí òun, tí òun ò sì ní wàhálà kankan nínú rárá, léyìí tó sì tún fi ìjẹ́wọ́ yìí tó àwọn ọlọ́pàá létí. Àjọ UNICEF ní ọjọ́ Ajé ni wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n sì ní ó ń kó bá àwọn ọmọ yíká orílẹ̀-èdè yìí, tó ní ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló di wípé kí wọ́n ní àǹfààní sí ètò ẹ̀kọ́, léyìí tí kò sì rí bẹ́ẹ̀ mọ́ báyìí. Ẹni tó jẹ́ aṣojú àjọ UNICEF lórílẹ̀-èdè yìí, Peter Hawkins, nínú ọ̀rọ̀ rẹ̀ láti ṣe àyájọ́ ọdún ètò ẹ̀kọ́ lágbàáyé, òun náà ló fi ojú kò tó wo bó ti di wípé ìdá kan nínú ìdá mẹ́ta àwọn ọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọn ò sí níléèwé, tó sì jẹ́ wípé ìdá kan nínú márùn-ún nínú wọn náà ni wọ́n ti kúrò ní iléèwé lórílẹ̀‐èdè Nàìjíríà. Hawkins ló ní gbogbo wọn pátápátá ni wọ́n nílò àǹfààní sí ètò ẹ̀kọ́ láìsí wo bí wọ́n ṣe jẹ́ àbí ohun tí wọ́n jẹ́, léyìí tí wọ́n sì gbọ́dọ̀ rí pé ẹ̀tọ́ kan tí wọ́n ní náà ni kí wọ́n ní ètò ẹ̀kọ́ tó yè kooro. Bákan náà ló ní àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n tó mílíọ̀nù 10.5 ni wọn ò sí níléèwé lórílẹ̀‐èdè yìí, tó dẹ̀ ní òǹkà yìí náà ló pọ̀ jù. Ó wáá ṣe ìránnilétí pé lọ́dún 2021, àwọn ìkọlù wà láwọn iléèwé 25, tó jẹ́ wípé wọ́n jí àwọn ọmọ tí wọ́n lé ní 1,000 gbé àti tí wọ́n sì pa àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n tó 16. Ó tún wá sọ̀rọ̀ pé ní oṣù kẹta 2021 nìkan, ó ní àwọn iléèwé tí wọ́n lé ní 600 náà ló di títì pa láwọn ilé ẹ̀kọ́ tó wà ní àwọn ìpínlẹ̀ apá àríwá mẹ́fà: ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Yobe, lórí ìbẹ̀rù jíjí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn òṣìṣẹ́ gbé, léyìí tó sì ní eléyìí náà ló túbọ̀ tún kó bá àwọn ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ní afurasí afọ́lé kan tó jẹ́ ẹni ọdún 23 ní ọwọ́ ti tẹ̀. Afurasí yìí tó ń porúkọ rẹ̀ ní Awọlátóbi náà lọ́wọ́ tẹ̀ nílùú Ìbàdàn tí olú ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí wọ́n ti ta afurasí yìí náà ló jẹ́ látara àtẹ̀jáde kan tí wọ́n gbé kalẹ̀ báyìí lórí ọ̀rọ̀ tí wọ́n rí gbà látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, nínú ọ̀rọ̀ rẹ̀ ló ní afurasí náà ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tó jẹ́ ọjọ́ 22 oṣù kínní. Wọ́n wá fi kún wípé àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀ náà ló tó ẹ̀rọ ìléwọ́ tí wọ́n tó 16 àti ohun ìbọtí eléyìí tá a mọ̀ sí earpiece. Bákan náà ni wọ́n rí AirPod eléyìí tó ń tìbọtí náà níbẹ̀ tó fi mọ́ àwọn ẹ̀rọ ayélujára ti laptop àti eléyìí tó tún pọ̀ díẹ̀ sí i. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé pé afurasí náà ní ọwọ́ tẹ̀ níbàámu pẹ̀lú bó ti mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìfọ́lé àti ìdigunjalè tó ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún tó kọjá ní agbègbè Challenge nílùú Ìbàdàn. Òsínfẹ̀sọ ló ní àwọn ẹ̀rọ ìléwọ́ àtàwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ yìí náà ló tó mílíọ̀nù 2 owó náírà léyìí tí wọ́n sì jí lákòókò ìgbà tí wọ́n digunjalè ní agbègbè ọ̀hún ní ọdún tó kọjá. Ó wá ní ọwọ́ tẹ afurasí náà pẹ̀lú bó ti di pa akitiyan ọlọ́pàá nípa bí wọ́n ti ń lọ káàkiri láti rí pé ọwọ́ tẹ gbogbo àwọn awùwà àbàjẹ́ tó ń hùwà àbàjẹ́ ní àwọn apá ibẹ̀ nílùú Ìbàdàn. Ẹni tó jẹ́ aṣáájú ìjọ INRI, ìyẹn Area Evangelical Spiritual Church, ìyẹn Primate Elijah Ayọ̀délé, lọ́jọ́ Ìṣẹ́gun òun ló sọ̀rọ̀ nípa àwọn ìkìlọ̀ míì tó jẹ mọ́ ìran tó rí nípa àwọn àpérò tó ń bọ̀ báyìí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike. Nínú ọ̀rọ̀ tó di wípé ó buwọ́lù látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀ṣọ́ Olúwatósìn, ní Primate Ayọ̀délé ti fi hàn wípé àpérò ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ni ó túbọ̀ tún fa wàhálà míì nínú ẹgbẹ́ òṣèlú náà bí wọn ò bá múra. Bákan náà ló ṣe ìkìlọ̀ wípé àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà wípé kí wọ́n rí bí wọ́n ti mú ọ̀nà dáadáa kó tó di wípé kò tún ní fa àwọn ọ̀rọ̀ míì látàrí àpérò tí wọ́n fẹ́ ṣe. Bákan náà ló ní lórí ọ̀rọ̀ ti ẹgbẹ́ òṣèlú PDP, òun ló kìlọ̀ wípé kí àwọn aṣáájú ọ̀hún kí wọ́n kóra, kí wọ́n múra kó má di wípé wọ́n padà fọ́ ẹgbẹ́ òṣèlú náà ká fúnra wọn. Bákan náà ló ní ẹnìkan ló tún lè fẹ́ jẹyọ láti ibi tí wọ́n mọ̀ àbí láti ẹgbẹ́ alátakò láti lè rí pé ó fẹ́ dá ìṣọwọ́ iṣẹ́ wọn dúró. Bẹ́ẹ̀ náà ló ṣe ìkìlọ̀ fún Wike láti ṣọ́ra ṣe kó má bàa di wípé ẹgbẹ́ náà ni wọ́n pàdánù àǹfààní tí wọ́n rí lọ́dún 2023, léyìí tó sì di wípé ó ní òun rí wípé àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP ni wọ́n bá Wike jà nígbà tó di wípé àjọ EFCC náà yóò túbọ̀ máa lépa ìjọba rẹ̀, tó sì ṣèkìlọ̀ wípé kí wọ́n mọ̀ bí wọ́n ti ṣe kó má bàa di wípé wọ́n já ìṣọwọ́ iṣẹ́ rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀ tí wọ́n sì lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà láì mọ ohun tó ṣẹlẹ̀ gangan. Alhaja Adétọ́lá Kádìrì tó jẹ́ ìyá olùdarí ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rọ̀ lóyè ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Honorable Dáre Kádìrì, ló ti jẹ́jẹ̀ẹ́ wípé òun ò ní dáríjì gómìnà Dàpọ̀ Abíọ́dún tàbí ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀ mọ́ lẹ́ka òṣèlú. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọbìnrin nínú tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú APC ní apá àríwá Ìjẹ̀bú, òun náà ló tọrọ wípé ojúgbà òun ti fún gómìnà Abíọ́dún, léyìí tó di wípé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún láti rí wípé ó gbégbó orókè lọ́dún 2019. Arábìnrin Adétọ́lá yìí tó di wípé wọ́n fún ní ìwé ìdánidúró látọwọ́ ẹgbẹ́ kan tó wà ní apá Ward 9 níjẹ̀bú, léyìí tó jẹ́ tẹgbẹ́ òṣèlú APC náà ló sọ̀rọ̀ nípa bí wọ́n ti ń ṣe òun àti ọmọ rẹ̀, léyìí tó di wípé wọ́n yọ kúrò gẹ́gẹ́ bí igbákejì olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin lọ́dún tó kọjá. Ó ní kò sí gómìnà kankan tí yóò di ojú rẹ̀ kó sì rí ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin báyìí, léyìí tó wá ní wípé gbogbo ń kó ipa ribiribi fún gómìnà Abíọ́dún láti lè rí wípé ètò ìṣèjọba rẹ̀ ń lọ ní ìrọwọ́rọsẹ̀, pàápàá lákòókò ìgbà tó fẹ́ gun orí oyè, léyìí tóun sì jẹ́ kí ó ṣe gbogbo tó fẹ́ tọ́. Àmọ́ ní báyìí, olówó ní kọ́kọ́ ṣe pẹ̀lú Dàpọ̀ mọ́. Lótìtọ́ ni wọ́n ní àwọn wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí kò sí ibi tí àwọn fẹ́ lọ tí wọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ mọ́. Ó ní Dáre náà ló lè wà pẹ̀lú Dàpọ̀, ṣùgbọ́n tó sì ń pè é ní ẹ̀gbọ́n òun. Àmọ́ ní báyìí, ó ní òun àti gómìnà Dàpọ̀ Abíọ́dún àwọn ò tún lè ní nǹkan kan ṣe pọ̀ mọ́, tó sì ní òun àwọn ò ní dáríjì gómìnà Dàpọ̀ Abíọ́dún. Àwọn ọ̀rọ̀ kan ni wọ́n ti rí gbà látọwọ́ ìgbìmọ̀ nọ́ọ̀sì àti ti agbẹ̀bí ní ilẹ̀ Amẹ́ríkà ní ọjọ́ Ajé, tó sì fi hàn wípé àwọn nọ́ọ̀sì tí wọ́n kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n dín díẹ̀ ní 4,000 náà ni wọ́n ti fún Ní ìwé àṣẹ láti máa ṣe iṣẹ́ wọn ní orílẹ̀-èdè England àti Scotland ní ọdún 2021. Gẹ́gẹ́ bó ṣe sọ ni ó ní àjọ ọ̀hún náà ló rí wípé wọ́n ṣe ètò àṣẹ fún gbogbo àwọn nọ́ọ̀sì àtàwọn agbẹ̀bí tí wọ́n wà ní ilẹ̀ Amẹ́ríkà àti eléyìí tó farapẹ́ nílẹ̀ England. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní wọ́n ní orílẹ̀-èdè England náà ló ti di wípé ó ti fi àṣẹ síta fún wọn láti lè máa rí wípé wọ́n ń tọ́jú àwọn èèyàn, nítorí orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ló wà ní ipò kẹta fún àwọn ipò tí wọ́n ní àwọn nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí tó pọ̀ jù, tí wọ́n sì ti lọ sí orílẹ̀-èdè India lẹ́yìn orílẹ̀-èdè England, lẹ́yìn pé àwọn tó tún máa bọ́ sí ilẹ̀ Philippines àti India náà tó tẹ̀lé. Bákan náà ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí náà ló sì di wípé ó wà ní ipò kẹta àwọn tí wọ́n sì mọ̀ nípa bí wọ́n ti ń ṣe ìtọ́jú aláìsàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ọ̀nà ti ráwá tó arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Kelechi, léyìí tí olólùfẹ́ rẹ̀ tí wọ́n bá òkú rẹ̀ ní ilé rẹ̀ tó wà ní ojú ọ̀nà Wókè lójú òpópónà Cherubim tó wà ní Mile 3 nídògbò ní ìlú Port Harcourt. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Grace Iringe-Koko, òun náà tó tún jẹ́ igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá, lọ́jọ́ Ajé ló ní afurasí náà ní ọwọ́ tẹ̀ látàrí ìwádìí eléyìí tí wọ́n ṣe. Iringe-Koko náà ló ní ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Friday Boka, ló pàṣẹ kí wọ́n ṣe àbẹ̀wò tó gbọgbọ́n lórí ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin ọ̀hún wípé ó mọ̀ nípa ohun tó ṣekú pa olólùfẹ́ rẹ̀ Ifeoma Uzoegwu, eléyìí tó ń pè ní Òyìnbó. Òkú arábìnrin ọ̀hún náà ló di wípé àwọn amúlétì rẹ̀ rí ní oṣù kejìlá tó kọjá, bó ti di wípé òórùn kan ló yọ láti inú ara rẹ̀ lọ sí gbogbo agbègbè ọ̀hún. Ẹnu wa sọ pé Kelechi náà ló di wípé ó sá kúrò nínú ilé lẹ́yìn ìgbà kó tó di wípé àwọn amúlétì rẹ̀ rí òkú arábìnrin yìí. Ẹni tó wá jẹ́ aṣọ́lé, ìyẹn tá a mọ̀ sí caretaker tí agbègbè ọ̀hún, arákùnrin Chinoyo, òun ló wá ní ọwọ́ tí arákùnrin ọ̀hún pẹ̀lú ẹbí, pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀, tí wọ́n sì mọ̀ bí wọ́n ṣe lọ wá débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dọdẹ lẹ́yìn bí oṣù kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n rí tán ni wọ́n fi arákùnrin ọ̀hún tó àwọn ọlọ́pàá lọ́wọ́, léyìí tó sì ti kọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, kó tó wá ní wípé owó mọ kankan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n báyìí ni wọ́n ti ní ìwádìí yóò bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà láti mọ ohun tó ṣokùnfà ikú olólùfẹ́ rẹ̀ yìí. Ẹni tó jẹ́ aṣòfin kan tẹ́lẹ̀ rí, arábìnrin Grace Bent, òun náà ló ti wọ́ Precious Chikwendu, ìyàwó gómìnà, ìyàwó ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Fẹ́mi Fani Káyọ̀dé, lọ sílé ẹjọ́ gíga àpapọ̀ nílùú Àbújá lórí wípé ó sọ̀rọ̀ ohun tí ò ṣe sí nígbà tí ó di wípé ọ̀rọ̀ òun náà wáyé láti ọjọ́ Ajé. Àmọ́ Chikwendu náà ni wá sí ilé ẹjọ́ tí wọn ò sì rí ẹnì kankan tó wá láti ọ̀dọ̀ rẹ̀. Àmọ́ arákùnrin Joseph Ofo tó kéde bó ti farahàn yìí fún agbẹjọ́rò fún ti ìjọba àtẹni tí wọ́n sọ̀rọ̀ fún lónìí òun ti ń ṣe àwọn ìpàdé tó yẹ kóun ṣe pẹ̀lú wọn. Lẹ́yìn ìgbà náà lóní lórí ọ̀rọ̀ yìí ni wọ́n mọ̀ bí wọ́n ti ṣe láti mọ tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún débi tí wọ́n fi ń gbéra wọn wá sí ilé ẹjọ́. Nílẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Burkina Faso ní ọjọ́ Ajé ni wọ́n ti kéde wípé àwọn ti gba agbára lọ́wọ́ orílẹ̀‐èdè ọ̀hún lẹ́yìn ìgbà tó ti di wípé ẹni tó jẹ́ ààrẹ wọn òun náà ló ti kọ̀ láti ṣe iṣẹ́ léyìí tó yẹ kó ṣe. Ẹni tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí tó kéré jù òun náà ló kéde bí wọ́n ti fi igi gún ìwé òfin náà, tí wọ́n sì tú ìṣèjọba ọ̀hún ká, àti bí wọ́n ti ti gbogbo àwọn ẹni lóró tó wọ orílẹ̀-èdè ọ̀hún ká láti òru lọ́jọ́ Ajé, lẹ́yìn ìgbà tí wọ́n kà àtẹ̀jáde kan tí ó di wípé ọ̀gágun wọn buwọ́lù, ìyẹn Paul Henri Sandaogo Damiba. Bákan náà ló ní wípé ètò míì tó jẹ́ ètò ìdápadà náà ni wọ́n tún ṣe àgbéǹde ẹ̀ àti àṣẹ láti ilé ẹjọ́ tó fi mọ́ ti ọ̀rọ̀ òfin ní àsìkò tó bá yẹ, ṣùgbọ́n tí wọ́n kọ́kọ́ rí wípé wọ́n ti orílẹ̀-èdè ọ̀hún pa fún ìgbà díẹ̀ náà. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n kóra jọ pọ̀ láti ṣe ayẹyẹ ìdìtẹ̀ gbàjọba eléyìí tó wáyé, tí wọ́n sì kí àwọn ọmọ ológun káàbọ̀, léyìí tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn ohun eléyìí tó jẹ mọ́ hànú ọkọ̀, tí wọ́n sì tún gbé àsíá abẹ orílẹ̀-èdè ọ̀hún sókè. Ṣáájú lọ́jọ́ Ajé náà ni àwọn tí wọ́n wà ní ipò agbára níbẹ̀ ti kéde ohun tí wọ́n pè ní ìgbìyànjú láti dìtẹ̀ gbàjọba, ṣùgbọ́n ní báyìí ni wọ́n tún wá béèrè fún yíyọ̀ǹda ààrẹ wọn tẹ́lẹ̀ rí, ìyẹn Roch Marc Christian Kabore. Ilẹ̀ Amẹ́ríkà náà ló tún pèpè fún kí wọ́n yọ̀ǹda Kabore, kí wọ́n sì rọ àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò láti rí wípé wọ́n buyì kún àwọn ìwé òfin àti òfin tó jẹmọ́ torílẹ̀-èdè Burkina Faso àti ohun tó ṣẹlẹ̀ tó sì tún jẹmọ́ léyìí tó sì di wípé ní báyìí ni wọ́n ti kéde wípé wọ́n gba ìpìlẹ̀ ìṣàkóso lọ́wọ́ ìjọba Burkina Faso, tí wọ́n sì fi gígùn ìwé òfin wọn. Nílẹ̀ òkèèrè, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ti ké sí àjọ NFF láti dúró ti agbábọ́ọ̀lù ti ilé eléyìí tí wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n rí ipa ribiribi tí Austin Eguavoen kó nínú ìdíje ti AFCON tó lọ ní orílẹ̀-èdè Cameroon.
Àjọ NFF náà ni wọ́n yóò Eguavoen láti di wípé yóò máa ṣe àkóso ikọ̀ Super Eagles lóní ti fìdíhẹ́ lórí bó ti di wípé orílẹ̀-èdè yìí náà ti kúrò, bó ti di pé wọ́n ti yára wọn lọ́wọ́ ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ti tẹ́lẹ̀ rí, ìyẹn Gernot Rohr, láti oṣù kejìlá. Akọ́nimọ̀ọ́gbá òun náà ló ti di wípé ó ti jẹ́ àwọn ikọ̀ náà tí wọ́n sì ti ní àmì 3 láti inú ìfẹsẹ̀wọnsẹ̀ 3, léyìí tó sì di wípé wọ́n ti láǹfààní láti lọ fún ìpele 16. Àmọ́ bó ti di pé wọ́n tún wá kúrò nínú ìdíje ọ̀hún lọ́jọ́ Àìkú lẹ́yìn ìgbà tí wọ́n pàdánù sí ọwọ́ Tunisia lẹ́yìn ìgbà tí wọ́n ní àmì ayò 1-0, léyìí tí wọ́n sì ti ní wípé kí wọ́n má lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè fún wọn, ṣùgbọ́n kí wọ́n dúró ti àwọn akọ́nimọ̀ọ́gbá tí wọ́n ní láti abẹ́lé yìí, léyìí tó sì ní wípé àwọn náà ni wọ́n lè ràn wọ́n lọ́wọ́. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ olùdarí ilé-ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú Fẹ́mi Gbàjàbíàmílà ló ti gbóṣùbà káre fún ikọ̀ Super Eagles fún ipa ribiribi àti ìjáde tó dáa eléyìí tí wọ́n ní nínú ìdíje ti AFCON tó ń lọ lọ́wọ́. Gbàjàbíàmílà ló ní bó tilẹ̀ jẹ́ wípé ìdíje ọ̀hún náà ló di wípé wọ́n padà jáde kúrò ńbẹ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ Tunisia náà wọ́n, ṣùgbọ́n àwọn ikọ̀ Super Eagles náà ni wọ́n tún fakọyọ, tó sì ní orílẹ̀ Nàìjíríà náà ló di wípé orí wọn wú tínú wọn sì dùn bó tiẹ̀ jẹ́ wípé wọ́n padà já wọn nítàn mọ́. Olùdarí ilé tó di wípé òun náà ló ń léwájú àwọn ìgbìmọ̀ àpérò àti àlàkalẹ̀ tìjọba àpapọ̀ náà ni wọ́n gbìyànjú láti gbóṣùbà kí wọ́n sì tún mú inú àwọn ikọ̀ Super Eagles dùn nínú ìdíje ọ̀hún, léyìí tí wọ́n ní kí wọ́n tẹ̀síwájú láti rí i pé wọ́n dúró sórílẹ̀ Nàìjíríà kí wọ́n sì máa gbé àsíá náà sókè lọ títí láé. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Mariam ló ti jẹ́wọ́ pé òun mọ̀ pé àwùwà àbàjẹ́ àti àṣekọlù ni wọ́n, ṣùgbọ́n tóun pinnu láti fẹ́ ọ̀kan nínú wọn pẹ̀lú bó ti di wípé ọ̀rọ̀ ìgbéyàwó òun ti rí. Bákan làwọn sétí gbọ́ yín pé àjọ UNICEF ni wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà bó ti wà nínú hílàhílo. Ọwọ́ ọlọ́pàá ti tẹ afurasí afọ́lé kan tó jẹ́ ẹni ọdún 23 tí wọ́n sì gba ẹ̀rọ ìléwọ́ 16 lọ́wọ́ rẹ̀ àti àwọn nǹkan míì nílùú Ìbàdàn. Lórí ètò ìdìbò ọdún 2023, Primate Ayọ̀délé ló sọ̀rọ̀ nípa ìran tuntun tó rí lórí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti Wike. Ní ilẹ̀ òkèèrè, àwọn ti gbọ́ pé àwọn ọmọ ológun ni wọ́n ti kéde bí wọ́n ti gbàkóso lọ́wọ́ orílẹ̀-èdè Burkina Faso tí wọ́n sì figi gún ìwé òfin wọn. Lábala ìròyìn eré ìdárayá, àmọ́ sì ti gbọ́ pé àwọn olólùfẹ́ ìdíje eré bọ́ọ̀lù náà sọ fún àjọ NFF pé kí wọ́n má ṣe gba akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè lọ fún ikọ̀ Super Eagles. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́lẹ̀ tago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ó tún máa pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.